Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde wípé wọ́n ní fi ààyè sílẹ̀ fún àwọn ìwà kan ní ilẹ̀ adúláwọ̀. Àjọ tó ń gbógun ti ìwà fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú ni wọ́n ti bu omi rin ìdájọ́ ẹ̀wọ̀n gbére fún adarí kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí ọdẹ mẹ́ta tí wọ́n ṣekú pa ọmọdébìnrin kan. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti bà. Ìròyìn ilẹ̀ òkèrè: akọ̀ròyìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìṣèjọba orílẹ̀-èdè Ghana láti ṣe má fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ìròyìn eré ìdárayá: ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí àpótí kejì pot 2 fún ti ìdíje AFCON 2023. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́rú fi ọ̀rọ̀ léde láti ìlú New York pé àwọn orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ ni wọn kò ní fi ààyè gba ìwà fífi ipá gba ẹ̀tọ́ ọmọ ènìyàn láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè ọlọ́rọ̀ àti alágbára láti máa gbé igi dínà ìdàgbàsókè ètò ọrọ̀ ajé nípa fífiná mọ́ gbogbo àwọn orílẹ̀-èdè àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà náà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, Àjúrí Ngalele, pé níbi ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn akọ̀wé àjọ United Nations Antonio Guterres ní ìlú New York ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nuba ìṣòro ńlá níbi tí àwọn ènìyàn kan ti ń jí ohun àlùmọ́ọ́nì tí ó wà ní àwọn orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ lọ sí àwọn orílẹ̀-èdè ìdàgbàsókè pẹ̀lú ìwà ipá àti ìdàlúrú èyí tí wọ́n ra wọlé. Akọ̀wé United Nations Guterres lákòótán fi dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú pé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún wọn nípasẹ̀ àjọ ECOWAS láti tán ìṣòro èyí tí ó fẹ́ máa dàbí ìnira fún wọn ní ilẹ̀ adúláwọ̀, tó fi mọ́ fífi ipá gba ìjọba tó fẹ́ wọ́pọ̀ ní ilẹ̀ adúláwọ̀ ní àwọn oṣù mélòó kan àti ọdún mélòó kan sẹ́yìn. Àjọ tó ń gbógun ti ìwà fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú NAPTIP ló ti fi ẹ̀wọ̀n gbére dá adarí àjọ ilé ẹ̀kọ́ àwọn tó ń ta oògùn, Dókítà Abubakar Mustapha lọ́lá nípasẹ̀ ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá látàrí pé ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọdékùnrin ẹni ọdún 12. Àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ àjọ náà, Vincent Adekoye, sọ ọ́ di mímọ̀ pé adájọ́ Asmau Àkànbí Yusuf ló fi ọjọ́ Ajé Monday ṣe àgbékalẹ̀ ẹ̀wọ̀n gbére fún adarí Abubakar látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ lọ́jọ́ 27 oṣù kẹta ọdún 2020 kó tó di èrò ilé ẹjọ́ lọ́jọ́ 9 oṣù kẹjọ ọdún 2021 kí wọ́n tó wá ṣe ìdájọ́ rẹ̀ lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí. Adarí NAPTIP, ọ̀jọ̀gbọ́n Fatima Waziri Azi, ló ti lu ilé ẹjọ́ gíga lọ́gọ̀ọ́ ẹnu fún àgbékalẹ̀ ìdájọ́ náà pé ìdájọ́ òdodo ló ti lékè lórí ọ̀rọ̀ ẹ̀sùn náà. Ilé.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta tí wọn kò tí ì ní ìdánimọ̀, tí wọ́n jẹ́ ọ̀mùtí, tí wọ́n sì jẹ́ ọdẹ pẹ̀lú, látàrí bí wọ́n ṣe lọ ṣe ikú pa ọmọdébìnrin ẹni ọdún 14 pẹ̀lú ọta ìbọn. Olùgbé kan tí ọ̀rọ̀ náà ṣe ojú rẹ̀ tí ó pe orúkọ ara rẹ̀ ní James Joel ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn pé ọjọ́ Ìṣẹ́gun, alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni ìṣẹ̀lẹ̀ náà wáyé, bó tilẹ̀ jẹ́ pé ọmọdébìnrin náà kò tí ì ní ìdánimọ̀ báyìí, ẹni tí àwọn ọdẹ tó wà lórí ọ̀kadà ṣe ikú pa ní agbègbè kan tí wọ́n pè ní Àyìnlá Akéré, agbègbè Orílẹ̀ Agége, ìpínlẹ̀ Èkó. Bákan náà ni àwọn kan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ń pé àwọn ọlọ́pàá láti Ẹlẹ́rẹ̀ ló ṣeéṣe kí wọ́n ṣekú pa ọmọdébìnrin náà àbí kí wọ́n gùn lé irúfẹ́ ìwà náà. Ọ̀gá ọlọ́pàá DPO sọ ọ́ di mímọ̀ pé òkú ọmọdé náà làwọn ti ṣe ìrànlọ́wọ́ rẹ̀ lọ sí ilé ìwòsàn, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti rí ọwọ́ tó arábìnrin tó ń ta ọtí fún àwọn ènìyàn níbi àgbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Dámiláre Bello Muhammed, lọ́wọ́ ọlọ́pàá ti bà látàrí pé ó lọ́wọ́ sí ìwà ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní ìlú Ṣàgámù lópin ọ̀sẹ̀ tó kọjá. Bákan náà ni ọwọ́ ti bà àwọn afurasí mẹ́ta ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìròyìn sọ di mímọ̀ pé aṣòfin náà tó ń ṣojú fún ìlú Ṣàgámù ló ṣeé ṣe kí ó ti ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, èyí tí wọ́n fi rí ọwọ́ tó látàrí pé ó ṣe ìrànlọ́wọ́ ibi ààbò fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n júbà eworo níbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Ìròyìn sọ di mímọ̀ síwájú pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ tó fi mọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n rí ọwọ́ tó aṣòfin náà lọ sí olú ìyá iléeṣẹ́ wọn tó wà ní Òkè Mọ́sàn, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bákan náà lọ ṣe àwárí èròjà ogun bí ìbọn àti àwọn nǹkan mìíràn lọ́wọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n fi ọwọ́ òfin gbé níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn oṣù mélòó kan tí àjọ DSS lọ gbé Bello fún pé ó ṣe agbátẹrù ìwọ́de tó yọrí sí ìwà ìdàlúrú ní ìlú Ṣàgámù lórí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó owó náírà àti àtúnṣe owó náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ilé ìfowópamọ́ àgbà CBN orílẹ̀‐èdè Nàìjíríà ṣe agbátẹrù rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Akọ̀ròyìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà David Hundeyin ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Ghana Nana Akufo-Addo láti ṣe má fi òun ránṣẹ́ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè Nàìjíríà níbàámu fífi ipá rán òun padà lọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Hundeyin, ẹni tó rawọ́ ẹ̀bẹ̀ yìí nípasẹ̀ fọ́nrán kan tó fi sórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ pé àkọlé pẹ̀lú àkọlé ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Ghana àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé pé tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n rán òun lọ padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ikú yóò pàdé òun níbẹ̀. Bákan náà òun ti kọ àwọn ìròyìn tó léwu púpọ̀, èyí tí irúfẹ́ rẹ̀ jẹ́ èyí tí ó ṣe púpọ̀ tó léwu láti máa lọ sí orílẹ̀-èdè Nàìjíríà tí òun ti kọ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé lára àwọn ìròyìn tó léwu tí òun ti kọ òun ni èyí tí wọ́n fi ránṣẹ́ sí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Délé Gíwá, lẹ́tà àbí ìròyìn èyí tí ó gba ẹ̀mí rẹ̀. Torí náà ìdí pàtàkì kan rèé tí òun kò ṣe fẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń finá mọ́ orílẹ̀-èdè Ghana láti fi òun ránṣẹ́ látàrí bí òun ṣe tú àṣírí ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi àwọn ọmọ ológun ránṣẹ́ sí orílẹ̀-èdè Niger látàrí ìwà ìdìtẹ̀gbà ìjọba tó wáyé ní orílẹ̀-èdè náà. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ló ti bá ara wọn nínú àpótí kejì pot 2 fún ìyíkoto ìdíje ife ẹ̀yẹ Ti ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tó fẹ́ wáyé ní ìlú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Ètò pínpín ìsọ̀rí fún ìyíkoto náà ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF fi léde lónìí ọjọ́bọ̀ Thursday. Ikọ̀ agbábọ́ọ̀lù tí akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro léwájú fún Super Eagles ló ṣeéṣe kí wọ́n pàdé orílẹ̀-èdè olùgbàlejò Côte d'Ivoire àti àwọn orílẹ̀-èdè bíi Senegal, Morocco, Tunisia àti orílẹ̀-èdè Egypt ní ìpele ìsọ̀rí, níbàámu bí wọ́n ṣe kó ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles pọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè bíi Ghana, Cameroon, Mali, Congo àti Burkina Faso sínú àpótí kejì pot 2. Ayẹyẹ ìyíkoto náà ni yóò máa wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí, nígbà tí ìdíje AFCON yóò máa gbìnàyà láti ọjọ́ 13 oṣù kínní sí ọjọ́ 11 oṣù kejì ọdún 2024. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ àròkò ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn tí wọ́n fi ipá kó ohun àlùmọ́ọ́nì ní ilẹ̀ adúláwọ̀. Àjọ tó ń rí sí gbígbógun ti fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú láti bu omi rin ìdájọ́ ẹ̀wọ̀n gbére fún adarí kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí ọdẹ mẹ́ta tí wọ́n ṣe ikú pa arábìnrin kan, ọmọdébìnrin kan ní ìlú Èkó. Bákan náà, ọwọ́ iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló ti bá ẹnìkan tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn látàrí pé ó lọ́wọ́ sí ìwà ìdàlúrú ti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìròyìn ilẹ̀ òkèrè: akọ̀ròyìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìṣèjọba orílẹ̀-èdè Ghana láti má fi òun ránṣẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ìròyìn eré ìdárayá: ikọ̀ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti kó pọ̀ sínú àpótí kejì pot 2 fún ìyíkoto ìdíje AFCON tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ́yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àjọṣe wa ò ní bàjẹ́, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.